Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Àṣàrà yín o, ṣùgbọ́n ìṣe tí wọ́n ṣe gbàǹjọ yẹn ti wá dàrú o. Therefore, kì í ṣe nǹkan tá a fọwọ́ sí ń jọ yẹn lélẹ́yìí o. Nígbà táwọn bàbá wa Awólọ́wọ̀, Azikiwe, Ahmadu Bello tán jókòó ní 1950s, tán sọ̀rọ̀ federation lẹ́nu àfẹ́ ṣe. Kó bá simple fáwọn òyìnbó, wọn create three regions: àwa Yorùbá àti àwọn tó wà, àwọn Urhobo, Isoko, Ẹ̀dó, wọ́n pa wá pọ̀. But each of those people ló ní self determination tara wọn o. So àpapọ̀ àpè ní Western Region. Western Region ò lè gba self determination Ẹ̀dó kúrò lọ́wọ́ wọn o. So a ṣe ti Western Region, a ṣe Eastern Region, a ṣe Northern Region and so on. Agreement àwa ṣe ń bẹ̀ níjọ́ yẹn ni wípé we are going to be a federation in which all these people will have the right of self-determination. And so on the basis of that, wọ́n wá kó sovereignty wọn pọ̀, wọ́n kó ti Western Region fún Western Region. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èrò Western Region, Yorùbá, Ẹ̀dó, Ẹ̀jọ́, Yorùbá, Ẹ̀dó, Urhobo, Ìsoko, Ẹ̀ka, nǹkan kan, ètò yín nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Middle Belt, tí orúkọ kẹ́mọ́ṣà máa jẹ́ lọ́hùn, àkótó yín papọ̀, no, gbogbo àti North papọ̀, àkópọ̀ tìyín nìyẹn. Ẹ̀yin tí East, tìyín náà nìyẹn. Wọ́n wá ṣètò ńgbà yẹn pé on the basis of that sovereignty o, each region ló ní constitution tara ẹ̀. Each region ló kọ constitution tara ẹ̀. Each constitution, each region ní flag tara ẹ̀. Each region ní coat of arms tiẹ̀. Each region ní representative abroad tó ń pè ní high commissioner ní London. Àwa Western Region, ilé tó ń pè ní Nigeria embassy lẹ́ni, àwa Western Region lára àwa West that ọ́fíìsì chief high commissioner Western Region ní London yẹn. Àwọn East ní tiwọn, àwọn North ní tiwọn. Then each region ló control its own resources. Ṣùgbọ́n tó ń bá wá ṣe, tí owó bá jáde nídìí resources yẹn, oníye tax tam federal máa san fún federal government. Àwọn region mẹ́ta yẹn ló wá decide pé nǹkan báyìí ní federal government lè ṣe mọ́ o, the following things: foreign relations, army, kìnìún kan and so on and so forth. Ṣùgbọ́n gbogbo nǹkan yòókù, àwa region la ní nǹkan wa o. Therefore, the regions were powerful. For instance, bàbá wa Awólọ́wọ̀ develop Western Region wa tó yẹ pé within 2 or 3 years, àti ń yá federal government lówó.
Bẹ́ẹ̀ni, agbọ́n má gbẹ.
Àti àwa ti ń yá federal government. In fact, in some cases, a máa fún federal government ní grant. Ṣé ẹ mọ̀ yàtọ̀ láàrin grant àti loan?
Dash.
That is it. And so we were able to develop at our own pace, in our own way. Dáfẹ́ free education sílẹ̀, kò sí region mìíràn tó lè dá sílẹ̀. Àwọn náà sò tẹ̀ fẹ́ dá sílẹ̀ náà. Àwọn yìí sì try, wọn lè ṣe, wọ́n tètè yá gbé jùmọ̀. Torí kó ṣòro. So bó ṣe jẹ́ nìyẹn, each people can develop in their own way. But now ẹ ti wá ṣe láti 1962, díẹ̀ díẹ̀, láti gba independence, díẹ̀ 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 díẹ̀, ẹ ti wá ń kó gbogbo power wọn yẹn, ẹ ń kó lọ sí federal government, ẹ ń kó lọ sí federal government, ẹ ń kó lọ sí federal government, ẹ ń kó lọ. Ó ti wá tán pátápátá. Today, gbogbo powers tó wà ní Nàìjíríà, agriculture, education, ports, army, police, everything is, wọ́n pín sí 98 items, 98 headings. Wọ́n wá ní constitution tí Abdulsalami àtàwọn Fúlàní àti Haúsá rẹ̀ kan ṣe fúnra wọn, tí wọ́n wá sọ pé "We the people of Nigeria" ló ṣe. Wọ́n wá ní of the 98 items, 68 ló jẹ́ federal government nìkan ló gbọ́dọ̀ fọwọ́ kàn o.
Of the remaining 30, state governments àti federal government lè ṣe. Ṣùgbọ́n tí conflict bá wà láàrin interest federal government àti state government, the state government must back down and let the federal government do it. In effect, kò sí nǹkan tí state government wà lágbára lórí. The state governments have power over nothing. And yet ẹ ní àwa Yorùbá a jókòó ní 1999, àfọwọ́sí àwa Ìgbò, àfọwọ́sí àwa Middle Belt, àfọwọ́sí àwa South South, àfọwọ́sí àwa wa ní àìdúró. Ẹ gbọ́, ẹni ní 1999, àwa wọ̀nyí, àwa Yorùbá, Ìgbò kankan wọ̀nyí, a fọwọ́ sí pé a kó gbogbo ilẹ̀ wa kó fún Nàìjíríà. Irọ́ ni o.
When, where?
A sign kankan bẹ́ẹ̀ wá àmọ́ gbàtẹ́jẹ constitution yìí o. Ẹni a kó gbogbo àwọn èèyàn wa subject to the authority of Nigeria. Irọ́ ni o. Ní 1999, àbá yín ṣerú constitution yẹn o. It is a lie o. Ẹni gbogbo resources tó wà nílẹ̀ wa a kó fún Nàìjíríà ní 1999. Irọ́ ni o. A kó gbogbo resources wa fún Nàìjíríà o. Ẹ láti kó gbogbo sovereignty wa, àwọn nationalities bíi 700, pé a ti kó fún Nàìjíríà. Irọ́ lẹ pamọ́ wa o. Kò síbi tá a jókòó sí tá a bá yín sọ o. Therefore, a sí it is a lie pé a wà ní under this constitution. Therefore, ẹ jẹ́ ká jókòó ká jọ rò ó. Àwa ò kì í ṣe àdàlúrú o. A fẹ́ kí rògbòdìyàn bẹ́ sílẹ̀ o, ṣùgbọ́n àwa fàyè sílẹ̀. Therefore, àwa fàyè sílẹ̀ wípé a fún federal government Nàìjíríà ní 90 days kó jẹ́ ká jọ jókòó ká jọ sọ̀rọ̀ kìíní ibi tá a bá máa parí lọ fètò rẹ̀ sí. 90 days yẹn ló fẹ́ tán.
Alẹ́ Monday, alẹ́ Monday, alẹ́ Monday, 11:59 p.m.
Tó bá tán, tí federal government ò ṣètò wípé ká wá jẹ́ sọ̀rọ̀ bá a ṣe bẹ̀bẹ̀ wọn pé ká jọ, a dẹ̀ ti gbé fún United Nations o, a dẹ̀ ti fún gbé fún other governments in the world o. Wọ́n fẹ́ United Nations ní ẹ ti serve ẹ̀ fún Nàìjíríà ní yes, àní kí ni evidence? Àwọn ní ṣèbí lẹ́tà rẹ lọ deliver, ẹ lọ publish ẹ nínú, ẹ lọ advertise ẹ nínú paper kan ní Nàìjíríà tí ò ní ṣe é deny.
Kọ́ wọ́n bá sọ́nà sí.
Àwa sá padà sílé, a lọ wówó olówó gbogbo yá 2 million la lọ san fún pépà kan kó jọ kó bá wa advertise ẹ̀. Wọ́n advertise ẹ̀ o. So federal government ló deny pé wọ́n ò rí mọ́ o. A dẹ̀ ti gbé advertisement yẹn, a ti gbé lọ sí United Nations. Ẹ̀yin lẹ́ni ká lọ ṣe àti ṣe o. Here is evidence of it. So bó ṣe jẹ́ nìyẹn. Tó bá wá expire, essentially, mi ò tí ì sọ pé in fact o, mo ní essentially, a sí ní Nàìjíríà mọ́ o.
Ògo yìí, Olúwa, yé ògo yìí. Ògo yìí, Olúwa,
Bó ṣe jẹ́ nìyẹn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé sà.
Nǹkan tán bá dẹ̀ wá fẹ́ ṣe, a máa máa rí o. Máa wá bẹ̀ sí ṣètò tiwa nípọ̀. Àwa ò ní báyàn kankan jà bá ń kó sójà wá, a sọ fún United Nations, ẹ wá bá wa sọ fún wọn kán kó sójà wọn jáde.
Case closed. Case closed.
Àti bá ẹnikẹ́ni jà. Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí.
Àwọn tó jù wọ́n lọ.
A ní ìdí láti wá organize. Àwa máa ní ìdí láti wá organize. Àwa máa make a statement ní 16th yẹn. Àwa make a statement ní 16th yẹn.
Okay.
A máa make a statement yẹn.
Yes, sir.
Pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. A dẹ̀ ní sọ pé nǹkan báyìí làwa fẹ́ ṣe o. Ṣùgbọ́n nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, gbogbo ayé ẹ gbọ́ o. Ó dẹ̀ ti tán o.
A ti máa publish ẹ̀ fún wọn.
So nǹkan tó wá kù, a need láti ṣe referendum. A dẹ̀ máa bẹ United Nations pé kán jọ̀ọ́ kán wá bá wa ṣe referendum.
Ẹ bá bàbá rọ kí ní yà gbọ́.
Bí irú eléyìí tán bá wọn ṣe ní Sudan. Ní àwọn ọmọ àwọn Cameroon ṣerú eléyìí tá a fẹ́ ṣe yìí. Àwọn fẹ́ àwọn kan ní Cameroon, federal government Cameroon wá kó army wá. United Nations fún wọn lọ́sẹ̀ kan kán jáde kúrò ńbẹ̀. Kán kó army wọn kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ kó kúrò. Ibi tá à ń lọ nìyẹn.
Hey.
Wọ́n bá Southern Sudan ṣe referendum. Àwọn Southern Sudan dẹ̀ vote pé àwọn fẹ́ ṣe Sudan. Wọ́n dẹ̀ kó wọn kúrò.
Àṣírí ìdánwò.
Saheed ọmọ bọ́tà.
Làwa ń tẹ̀lé, àwa Yorùbá làwa.
Saheed ọmọ bọ́tà.
Àwọn agbójú wọn lọ.
Ọmọ Oòduà làwa.
Ní gbogbo ọ̀nà Yorùbá ni wá. That's a big.
That's my pride.
Oyè ẹ pàtẹ́wọ́ fún bàbá.
Ó wá kò pé ká wá máa sọ fáwọn èèyàn wa pé ibi tá à ń lọ nìyí. Ẹ jẹ́ kí n wá sọ, àwọn kan máa pè pàdé oríṣiríṣi o. Wọ́n tiẹ̀ ti ń pè.
Ọmọ ọba.
Pé àwọn fẹ́ ṣe Grand Alliance àbí Grand Yorùbá, àwa ò gbúdọ̀ bẹnu ẹ̀tẹ́ lu ẹnikẹ́ni tó bá ní ẹ jẹ́ kí Yorùbá kóra jọ. Àwa ò ní bu ẹnu ẹ̀tẹ́ lù wọ́n.
Kábíyèsí sà.
Wọ́n ti wá deliver lẹ́tà fún mi àti invitation bíi márùn mẹ́fà. Mo máa pín adẹ ọjọ́ Wednesday kọ́ ní inú 17 kankan wá ṣèpàdé wọn.
17th bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV